Wà lókùnrin, bẹ́ẹ̀ ló wà lóbìnrin. Àwọn fàwọ̀rajà igi ọ̀pọ̀tọ́ kìkì ewé lásán ni wọ́n. Akéwé bora kìjikìji, ṣùgbọ́n ṣá ó ṣe ewé lásán la rí o, a ó mà ṣe ọ̀pọ̀tọ́ kò ní èso kan. Ẹ̀yin olùgbọ́ mi ò kí ẹ fetí sí mi kẹ́ tún farabalẹ̀, especially ẹ̀yin ọ̀dọ́ wa lókùnrin lóbìnrin, kí ẹ má bàa ṣe ṣìhá sọ́wọ́ wọn. Ó gbà kí ẹ fúnra fàwọ̀rajà wọ̀nyí o, wọ́n ti lùgbòrò pa, a ó mà ṣe. Fàwọ̀rajà ọkùnrin mo ní wọn pọ̀ lóde, kò níṣẹ́ lọ́wọ́ ṣùgbọ́n ó fẹ́ ṣe fàájì. Ẹnu olóró àdùn bí afárá oyin, àtẹlẹ̀ jẹ́jẹ́ bí ẹni kó máa rú. Asọ̀rọ̀ mílíọ̀nù láì ní kọ́bọ̀ lápò. Àánú àwọn obìnrin ló ṣe mí yeye. Tẹ̀rín tọ̀yàyà làwọn obìnrin aláìmọ̀kan fi há sí wọn lọ́wọ́. Lájú rẹ o, ìwọ ọ̀dọ́bìnrin, fàwọ̀rajà àwọn ọkùnrin o, wọ́n ti lùgbòrò pa. Àwọn máa ṣe ajá òyìnbó dára àti ṣọdẹ ńkọ́. Fàwọ̀rajà ọkùnrin bí kò rówó jẹun, arówó ra cream tó fi máa bóra, arówó ra chain èyí tó máa gbé sọ́rùn pẹ̀lú òrùka láì níṣẹ́ lọ́wọ́. Àròdẹ́dẹ́ akàndúdú bẹ́ẹ̀ irọ́ ni, gbèsè owó ilé ó ń bẹ lọ́rùn rẹ̀. Fàwọ̀rajà yìí, ìtẹ̀lẹ̀ tó máa wọ̀ ara mi alágbára, aago tó máa dì sọ́wọ́ akọjá bẹ́ẹ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní asẹ́ẹ̀tì tá máa lò. Gbogbo ìsínwín wọ̀nyí tó róbìnrin sì ni. Obìnrin tó bá kó sí lọ́wọ́ ó ti wọ one chance. Tàbí ṣùgbọ́n kọ́ o, akábàámọ̀ tó ga. Kó má yà wá lẹ́nu, fàwọ̀rajà ọkùnrin tí mò ń sọ yìí. Àrí nínú ara mi tó ń gún ká láì níṣẹ́ lọ́wọ́. Wọn kì í tijú láti tọrọ owó epo. Ìyàwó ẹlòmíràn nílé olódàrán, torí ìyàwó ti níṣẹ́ ó tó dára lọ́wọ́. Fàwọ̀rajà ọkùnrin á wá sọ ara rẹ̀ tó lórí ẹbí, àní bàbá bùkátà. Oníranù tún gbóná nínú àlè yíyan. Ọ̀pọ̀ àwọn obìnrin kọ́ lọ́rùn gbà wọ́n ni. Bí wọ́n bá ti fojú kẹni tó ń gùn ká, àfi bí ẹnì kan fi mọ́tò ṣépè fún wọn ni. Ìyàwó ilé mìíràn ti ṣubú sọ́wọ́ wọn. Nǹkan á sì ti bàjẹ́ kí wọn kó tó mọ̀ wípé ayé wọn ti há sọ́wọ́ fàwọ̀rajà. Ilé ọkọ sì ti dàrú, ẹ wojú ayé. Àti tẹ̀síwájú o, ìyẹn á wá dogun. Àti padà sẹ́yìn á wá di ọ̀ràn. Gbogbo ìyàwó ilé ká nítẹ́lọ́rùn. Ohun tí kò tó lónìí ó ń bọ̀ wá ṣẹ́kù bó bá dọjọ́ ọ̀la o. Ẹ̀yin obìnrin ẹ jọ̀wọ́ kẹ́ kíyè sára, kẹ́ má bàa bọ́ sínú ìgbèkùn àwọn ẹni tí mo wí. Fàwọ̀rajà ọkùnrin wọn ti lùgbòrò pa. Àfi k'Ọlọ́run kó gbà ní ẹ̀yin ará mi. Àwọn fàwọ̀rajà tí mò ń sọ nípa wọn, àní wọ́n tún wà láàrin ìránṣẹ́ Ọlọ́run. Òyìnbó adùn lẹ́nu wọn bí ẹni mú tíì.
Bíbélì tán máa gbé dání ò alágbára. Pẹ̀lú agbárí wọn bí wọ́n bá gbéran kalẹ̀, ilẹ̀ àmì tìtì. Wọ́n sì tún gbóná nínú jìbìtì lílù. Ọ̀pọ̀ obìnrin ló ti lu ìgbàdí wọn. Ọ̀pọ̀ ọkùnrin ló ti lu ìgbàdí wọn. Òmíràn nínú wọn á tún dá ṣọ́ọ̀ṣì sílẹ̀. Àwọn kan nínú wọn á sì máa rìn kiri gẹ́gẹ́ bí ìgbóná. Àfi kọ́lọ́run kókó wa yọ ọ́ ní àkókò yìí. Àwọn fàwọ̀rajà ìránṣẹ́ Ọlọ́run, igi ọ̀pọ̀tọ́ kìkì ewé kìjikìji láláì ní èso kan. Àánú ṣe ni ò wọ́n ti lu ayé pa. Díẹ̀ nínú táwọn ọkùnrin láti gbọ́ yẹn, ẹ jẹ́ kí n sọ díẹ̀ ní táwọn obìnrin. Fàwọ̀rajà obìnrin arẹwà bí egbin, ó lè jẹ́ ní dúdú, ó tún lè jẹ́ ní pupa. Onírú wọn á máa dá ọkùnrin lọ́rùn, ṣùgbọ́n tẹ bá súnmọ́ tán kò ní wà rere kan. Kó má yà wá lẹ́nu, arẹwà lè délé tán kó má mọ bẹ́ ẹ ṣe. Bárẹwà bá tẹ̀bà lásán kìkì kókó ni, ó sì tún nira fún láti gba correction. Àfojúdi rẹ̀ ń kọ́ o, ìyẹn lágbára. Kò sóúnjẹ tó mọ̀ ọ́n ṣe àfi indomie. Fàwọ̀rajà obìnrin ò ọkọ tó bá fẹ́ ara mi ó gbá pọ́n. Fàwọ̀rajà sista ìrí rẹ̀ awo ni, ṣùgbọ́n ó lè délé tán kó ya òkú ọ̀lẹ. Tó bá fọṣọ ara rẹ̀ kò ní fọ̀ ọ́ mọ́, ṣùgbọ́n bó bá múra tán á dàbí egbin ni. Ẹni tó bá rí á sọ pé ènìyàn ti tán. Fàwọ̀rajà sista yìí kò mọ̀ létúṣe. Túbú ilé jèrè òde, a ó má ṣe. Ọkọ tó bá fẹ́ rú wọn sílé akábàámọ̀ o, ẹni gbókù àparò mo ló gbá pọ́n. Igi ọ̀pọ̀tọ́ kìkì ewé lásán. Ọ̀dọ́bìnrin tó rẹwà ṣùgbọ́n tí kò níwà. Arẹ́rìn músẹ́ ṣùgbọ́n ó bínú Jésù lọ. Ìbínú rẹ̀ bá ti débi tọba kò so ni. Ojú rẹ̀ á máa tú bí tábò kìnìún tagbọmọ lọ́wọ́ rẹ̀. Onírú wọn là ń gbọ́ pọ́n ṣekú pọkọ. Fàwọ̀rajà sí táyì pàgà ó mà ṣe. Ọkùnrin tó bá gbé sí ló ti gbé wàhálà. Ẹ̀yin tó ń gbọ́ mi mo ló ti gbé àpọ́n. Fàwọ̀rajà obìnrin ìrì rẹ̀ awo ni. Ṣùgbọ́n ṣá ó ṣe àǹtí kanra bẹ́ẹ̀ ló sì gbéraga. Ó sì tún yòdì, wọ́n tún lẹ́nu èébú. Ṣé ẹ̀rọkùnrin tó bá fẹ́ rú wọn láyà? Ìsọkúsọ kọ́ ojú rẹ̀ àríyéyé. Bóbìnrin dára bí kò níwà, kò yàtọ̀ sí bébí òyìnbó tá dáṣọ fún, tá tún wọ̀ ní bàtà, tá tún wégele fún, àní tá sì tún de aago mọ́ ọwọ́ rẹ̀. Ó wá kú fún bèbí bá ṣe dúpẹ́ oore. Obìnrin tó lẹ́wà ṣùgbọ́n ṣá tí kò níwà, fàwọ̀rajà lásán ni kò ṣeé fẹ́ láya. Ara mi sínú ilé kì í ṣe tàwàdà. Ènìyàn fẹ́ rú wọn níyàwó àbá nǹkan ńlá jẹ́ ó mọ́lúwa rẹ̀ lára. Ewu ńlá ń bẹ fún gbogbo fàwọ̀rajà, nítorí wọn kò lọ́jọ́ ọ̀la tó dára. Irú wọn ló ń kábàámọ̀ lọ́jọ́ alẹ́. Ọjọ́ ogbó wọn wọn á wá máa fi jìyà. Gbogbo ẹ̀yin fàwọ̀rajà mò ń rọ̀ yín ni o. Ẹ yára ṣàtúnṣe torí ọjọ́ alẹ́. Ẹ yára ṣàtúnṣe torí ọjọ́ alẹ́ o.
Ẹ yára ṣàtúnṣe torí ọjọ́ alẹ́.